Aláròye máa wí o.
Ìwọ́de ìfẹ̀hónúhàn, èyí lohun tó ṣẹlẹ̀ káàkiri ìpínlẹ̀ Èkó. Àwọn àgbà bọ̀ wọ́n ní bá a dá ọjọ́ ọjọ́ á pé, bá a dá oṣù oṣù á kò. Ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2024 táwọn aráàlú dá pé àwọn máa ṣèwọ́de ìta gbangba káàkiri orílẹ̀-èdè yìí ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Bó tilẹ̀ jẹ́ pé adájọ́ ilé-ẹjọ́ gíga kan nílùú Èkó ti pàṣẹ pé káwọn olùwọ́de nípìnlẹ̀ náà má ṣe kọjá àwọn ibì kan kí wàhálà àti rògbòdìyàn má bàa ṣẹlẹ̀. Síbẹ̀ àwọn ọ̀dọ́ tú síta lọ́pọ̀ yanturu níwájú gbàgede Gani Fáwẹ̀hìnmí tó wà ní Ọjọ́ta, ìpínlẹ̀ Èkó níbẹ̀. Èrò kò kọ́kọ́ fi bẹ́ẹ̀ pọ̀ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn ọ̀hún, ṣùgbọ́n kò pẹ́ táwọn aráàlú fi ń péjọ tí èrò sì lọ bìbà. Wámúwámú báyìí lẹ́sẹ̀ àwọn agbófinró tíjọba ìpínlẹ̀ Èkó dà síta pé síbi táwọn aráàlú ti ń ṣèwọ́de náà kí wọ́n lè kápá àwọn ọmọ gànfẹ́ tí wọ́n lè fẹ́ wọ inú ìwọ́de yìí kí wọ́n sì lò láti fi dá wàhálà àti rògbòdìyàn sílẹ̀. Báwọn olùwọ́de náà ṣe ń kọrin ìfẹ̀hónúhàn ni wọ́n ń jó káàkiri ojú títì, bẹ́ẹ̀ làwọn míì nínú wọn sọ pé odidi ọjọ́ 10 gbáko làwọn máa fi ṣètò náà. Ní gbàgede Gani Fáwẹ̀hìnmí tó wà lágbègbè Ọjọ́ta yìí ló yẹ káwọn tí wọ́n ń ṣèwọ́de náà dúró sí, ṣùgbọ́n kò sẹ́ni tó gbà nínú wọn láti wọnú ọgbà náà. Ohun tí wọ́n ń sọ ni pé lára ọgbọ́n ẹ̀wẹ́ tíjọba ìpínlẹ̀ Èkó àtàwọn ọlọ́pàá tí wọ́n wà nítòsí fẹ́ dá láti fọwọ́ òfin mú àwọn nìyẹn. Gbogbo ẹ̀bẹ̀ àti àrọwà táwọn agbófinró ń pa fáwọn aráàlú tí wọ́n ń fẹ̀hónú hàn lójú títì márosẹ̀ ọ̀hún pé kí wọ́n wọnú ọgbà yìí, ẹ̀yìn etí wọn ló ń bọ́ sí. Ìṣẹ́jú ìṣẹ́jú ní ọkọ̀ bàálù tó jẹ́ tàwọn ọlọ́pàá ń fò lókè lágbègbè náà láti fojú ṣùnùkùn wo báwọn aráàlú ṣe ń bá ìwọ́de ìta gbangba náà lọ. Nígbà tó yá ni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Adégòkè Mustapha Fáyọ̀adé àti alukoro iléeṣẹ́ ọlọ́pàá SP Benjamin Hundeyin náà wá síbẹ̀. Wọ́n wá bá àwọn aráàlú sọ̀rọ̀ nípa ìwọ́de ìfẹ̀hónúhàn tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n ariwo gèè àti èébú táwọn olùwọ́de ń pa lé wọn lórí kò fún wọn láǹfààní láti dúró síbẹ̀ lọ títí. Kò sì pẹ́ táwọn ọ̀gá ọlọ́pàá náà fi kúrò lágbègbè yìí tí wọ́n sì gba agbègbè míì lọ. Ní ti ìwọ́de tó wáyé lágbègbè Lẹ́kì, wọ́ọ́rọ́wọ́ ni àwọn olùwọ́de náà kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò yìí, ṣùgbọ́n nígbà tó yá ni ìdàrúdàpọ̀ ńlá wáyé láàrin àwọn agbèfọ́ba àtàwọn aráàlú tí wọ́n ń ṣèwọ́de ìfẹ̀hónúhàn níta gbangba náà. Wàhálà ńlá tó bẹ́ sílẹ̀ lójijì táwọn ọlọ́pàá kò sì fẹ́ kó tàn káàkiri ni wọ́n ṣe kúkú yin ohun ìjà olóró tajútajú sáàrin àwọn olùwọ́de náà. Lójú ẹsẹ̀ ni ọ̀rọ̀ di bó lọ yàgò fún mi, nítorí pé ẹ̀rù ń ba àwọn olùwọ́de yìí pé káwọn ọlọ́pàá kò gbèrègbè ọ̀hún má lọ hu irú ìwà tí wọ́n ní wọ́n hù lásìkò tí wọ́n ń ṣèwọ́de ìfẹ̀hónú EndSARS lọ́dún 2020 níbi tí ọ̀pọ̀ èèyàn ti farapa yánnayànna lásìkò làásìgbò ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.